Ká dábẹ́ fún àwọn ọmọbìnrin wa mọ́. Látara máa dábẹ́ fún wọn, à ń fi ẹ̀tọ́ wọn, a fi ń dù wọ́n ni. Orúkọ mi ni arábìnrin Kàfáyàt Òkè. Mò ń gbé ní àdúgbò Tíọ́yà. Mo jẹ́ oníṣòwò. So mo fẹ́ bá àwọn èèyàn wa sọ̀rọ̀ nípa dídá abẹ́ fún obìnrin, ewu tó wà nínú rẹ̀. Even ó jẹ́ pé à ń fi ẹ̀tọ́ wọn, a fi ń dù wọ́n, òun ni. Látara ká máa dá abẹ́ fún ọmọbìnrin wa, ewu gidi ló wà ń bẹ̀, because irú nǹkan yẹn ó ṣẹlẹ̀ sí àǹtí mi kan. Ìgbà táǹtí mi yẹn tó wọlé ọkọ, a ṣáà rí pé àwọn àtọkọ wọn máa ń jà. Kí ni nǹkan tó ń jà fún? Ọkọ láti máa complain pé ẹ̀ tó ń bá báyàwó òun ṣeré, akàn àrẹ akàn sáà sùn kalẹ̀ ni, kò kí ń enjoy nǹkan tó ń bá ṣe. Ìyàwó náà rí i pé nǹkan tọkọ òun bá òun ṣe bí wàá pé ó ń fi ara ni òun ni. So kíní yẹn ó ṣáà ń dá wàhálà lẹ̀. Wọ́n láti lọ fún marriage counseling. Ìgbà tí wọ́n dé marriage counseling, wọ́n counsel wọn pé àkíní nǹkan tó ń ṣẹlẹ̀. Wọ́n jẹ́ kó yé wọn yí pé tán bá ti ń bára wọn ní àjọṣepọ̀, wọn kì í rí, àǹtí yẹn ò kì í enjoy nǹkan tí ọkùnrin yẹn máa ń ṣe fún wọn. Wọ́n wá ní pé ó dáa náà pé bí wọ́n lọ get blue film láti pé bí wọ́n pé kán fi lè jí ara wọn up. Àǹtí yẹn tún lọ get blue film náà, wọ́n á tún watch blue film, wọ́n á ṣe gbẹ̀ kí ọkọ ẹ̀gbọ́n bá ṣe é fún odidi wákàtí 4. Àǹtí yẹn á kàn sùn kalẹ̀ náà ni, kò ní enjoy. Wọ́n rò pé kí ni nǹkan tó ń ṣẹlẹ̀. Wọ́n láti mú wọn lọ sí ilé ìwòsàn oríta mẹ́fà pé kán lọ rí dókítọ̀. Ìgbà tí wọ́n rí dókítọ̀, so wọ́n láti ṣe àwọn àyẹ̀wò kan fún wọn. Wọ́n wá rí i pé àyìn abẹ́ tí wọ́n dá fún wọn nígbà tó wà ní kékeré, wọ́n rí i pé wọ́n ti dá abẹ́ yẹn jù. So òun ló ń ṣe okùnfà pé wọn ò ní ìgbádùn pẹ̀lú àwọn àtọkọ wọn. So tá a bá rí yìí, á rí i pé ẹ̀tọ́ àǹtí yẹn ni wọ́n fi dùn, because kí láǹfààní obìnrin tó wà nílé ọkọ tí ò gbádùn ọkọ? Kò ṣe pé bí wọ́n pé dandan ká kàn ṣáà bára sùn ká lóyún ká bímọ òní jẹ́ pé èèyàn wà nílé ọkọ, bí kò ṣe pé kí èèyàn gbádùn ìbálòpọ̀ láàrin ọkọ àtìyàwó. So àǹtí yẹn ò kì í gbádùn rẹ̀. Ó ń dùn àǹtí yẹn gan pé wọ́n fi ẹ̀tọ́ òun, wọ́n fi dùn òun. So ẹ jọ̀ọ́, mo fẹ́ fi àsìkò yìí gbà wá nímọ̀ràn, àwa òbí àti alágbàtọ́, ẹ má jẹ́ ká dábẹ́ fún àwọn ọmọbìnrin wa mọ́. Látara máa dábẹ́ fún wọn, à ń fi ẹ̀tọ́ wọn, a fi ń dùn wọn ni. So Ọlọ́run ò ní fi ẹ̀tọ́ tiwa náà, kò ní fi dùn wá o. Ẹ má jẹ́ ká dábẹ́ fún àwọn ọmọ wa mọ́ o. Ọlọ́run á wò wọ́n fún wa o.